Expired drugs. See, ẹ sọ fún Molly Hospital, èyí tẹ́ ẹ jíyàn rẹ̀ tẹ́ ń gbọ́ mi bí, mo nífẹ̀ẹ́ kéèyàn máa threaten mi gan. Mo pe ah, ohun tó wọ́n fojú ẹ rí, mo máa fẹ́ mọ téèyàn lè fojú mi rí nínú ayé, torọ́lọ̀ nìkan ló lè fojú mi rí nǹkan. Tó bá yẹ pé tí mò ń ṣe, mò ń ṣe pẹ̀lú òdodo, mi ò ṣe pẹ̀lú inú méjì pé bóyá mo kórìíra yẹn kan mo fi ń ṣe é, mo fẹ́ wo ohun tí wọ́n fojú mi rí. Ẹ sọ fún wọn, wọ́n ní nọ́mbà ọkùnrin yìí lọ́wọ́ tí ìyá rẹ̀ kú sọ́dọ̀ wọn, kí wọ́n ó pè é, kán jókòó round table, ká sì parí matter yìí, ká sì padà kán apologize publicly, ká sì kúrò lórí ẹ̀, kí wọ́n take care family yẹn. Ṣe rí, à ń tapá kaka, à ń pé kò sí tí ó ṣẹlẹ̀. Mẹ́wàá ó ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ṣẹlẹ̀ o. Ẹ ṣeun. Ńgbẹ̀ wá sí Mólì nǹkan.
Nígbà tá a dẹ̀ dé Mólì, tá a gbé wọn débẹ̀, wọ́n ní kò sí Ìdí Àpẹ́ la gbé wọn lọ straight. Mo ṣe gbé wọn débẹ̀, mo gbé wọn dé Ìdí Àpẹ́. So láti ibẹ̀, wọ́n ní pé wọ́n máa gbé wa lọ sí branch wọn tó wà ní Bódìjà. So wọ́n ní ambulance wọn lead wa. Èmi, mọ́tò tí mo fi gbé mọ́mì lọ, mo drive tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n dẹ̀ gbé wa dé branch wọn tó wà ní Bódìjà. Nígbà tá a débẹ̀, mo mú referral letter tó fún wa láti hospital tá a kọ́kọ́ lọ, mo hand over fún doctor tó wà ńbẹ̀. So ó check ẹ̀, ó check gbogbo nǹkan tó kọ síbẹ̀. Ó dẹ̀ ní pé wọ́n wà diabetic. Mo ní okay. Kí ni ó ní ká lọ sanwó, wọ́n bẹ̀rẹ̀ treatment. Then wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ treatment wọn, wọ́n admit wọn, wọ́n gbé wọn sínú ward. Lẹ́yìn ìgbà yẹn náà lọ, wọ́n ní ká lọ sanwó oògùn and every other thing. So wọ́n kó àwọn packs of injection yẹn wá tó pọ̀. Ìgbà tó kó injection yẹn dé, wọ́n ní pé reason tó fi di pé wọ́n need oxygen náà níbẹ̀. So wọ́n fún wọn oxygen náà, wọ́n kó injection dé. Ìgbà tí mo rí injection, mo bí nọ́ọ̀sì pé kí ló tí injection yìí pọ̀ tó bá? Wọ́n ní bọ́ ṣe máa máa gba méjì méjì every day nìyẹn títí tára wọn fi yá. Mo dẹ̀ ní okay, fine. Wọ́n bẹ̀rẹ̀ treatment. So alẹ́ ọjọ́ yẹn ó lọ, wọ́n ṣàwà lórí bẹ́ẹ̀dì mẹ́rin. So nígbà tó dọjọ́ kejì tá a débẹ̀, wọ́n ní pé wọ́n máa ní láti lọ ya x-ray, wípé bá àwọn òde ìyá ní Bódìjà yẹn, pé kán gbé wọn padà wá sí Ìdí Àpẹ́. So wọ́n arrange ambulance, wọ́n gbé wọn padà wá sí Ìdí Àpẹ́. So doctor tó wá Bódìjà, ó sọ fún wọn pé tí wọ́n bá ti gbé wọn dé Ìdí Àpẹ́, pé kán wọ́n lè fi wọ́n lẹ̀ síbẹ̀, because àwọn doctor pọ̀ ní Ìdí Àpẹ́ ju Bódìjà lọ. So àwọn oògùn, àwọn injections tó kó fún wọn ní Bódìjà lálẹ́ ọjọ́ yẹn ló pọ̀. So wọ́n kó gbogbo ẹ̀ dání bí wọ́n á lọ máa continue ẹ̀ ní Ìdí Àpẹ́. So gbàtà débẹ̀, so wọ́n dẹ̀ continue injection wọ́n fún wọn day in, day out with several other treatments. So ìgbà tó di ọjọ́ Sunday, Thursday lọ́jọ́ tá a gbé wọn dé Bódìjà, Friday wọ́n gbé wọn wá sí Ìdí Àpẹ́. So láti between that Thursday títí di Sunday yẹn, àǹtí mi tó dúró tì wọ́n, wọ́n ti pè mí more than two or three times. Wọ́n ti complain pé àwọn people, àwọn ò rí improvement ní nǹkan tí wọ́n ṣe, pé not even a single improvement, pé ẹ̀dá gbé wá, ó kàn complain pé ara ni wọ́n, ara ni wọ́n. Ẹni pé tẹ bá fún wọn ní kíní kan, ara wọn á stable, wọn á ṣe gbogbo ẹ̀ náà, kò change, wípé ká gbé wọn kúrò. Mo ṣáà sọ wọn pé ẹ má yẹ ká gbé wọn kúrò, because I believe that improvement ò ní wá all of a sudden, pé so kọ́ ṣáà sì fi wọ́n lẹ̀ pé wọ́n treat wọn, para wọ́n sì máa yá. Then ìgbà tó di àárọ̀ alẹ́ Saturday, mo débẹ̀ náà, mo lọ, and all this process, wọ́n ní pé wọ́n má jẹun, wọ́n ní wọ́n lè fún wọn lóúnjẹ, pé lungs wọn wà, wípé there is fluid in her lungs ní kan, pé wọ́n ní chest infection náà, kò jẹ́ kán lè mí dáadáa torí wọ́n wà asthmatic tẹ́lẹ̀. So wọ́n á ní àìpó ní oògùn asthma tó máa ń lò, wọ́n nínú pé ó ní nebulizer kan táwọn máa fún wọn, pé táwọn bá ti fún wọn, kó máa clear kìíní lẹ́ẹ̀mẹ́ta. Mo ní ẹ fún wọn lóògùn tó máa ń lò tẹ́lẹ̀, tó máa ti lò máa and the asthma yẹn ó ti pẹ́ nígbà. So recently, wọ́n kàn ní tablet kan pé bóyá tí wọ́n bá ti ṣiṣẹ́ tó rẹ̀ wọ́n gan, àbí tí wọ́n fín èéfín tó pọ̀ sí ló máa ń ṣe wọ́n, tí wọ́n bá dẹ̀ tí ló máa ń rí ìdìbò wọ́n nínú gbé nebulizer wọn ló máa ṣiṣẹ́. Wọ́n fún wọn lálákọ̀ọ́kọ́, wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ló máa clear. After the third time, it was still the same thing. Gbẹ láti mi ti sọ pé ṣe báwọn sọ fún mi pé gbogbo nǹkan tó ń complain yìí, pé fún wọn ní nǹkan tó máa ń lò tẹ́lẹ̀, wọ́n ní no, wípé wọn àdẹ̀gbọ́dọ̀ fún wọn lóúnjẹ, àgbọ́dọ̀ fún wọn lómi. So gbogbo ọjọ́ 3 yẹn, wọn ò jẹun, wọn ò mómi. Wọ́n dẹ̀
So gbogbo ọjọ́ 3 yẹn, her life was depend on their treatment, their drugs and the injections.
Yes, sir. Yes, sir. Yes, sir.
So kò sí pé wọn ò jẹun, wọn ò mómi.
Wọn ò jẹun.
N tí ó jẹ oúnjẹ wọn ní oògùn tí wọ́n ń fún wọn. N tí ó jẹ oúnjẹ wọn ní injections tán fún wọn. So àtóúnjẹ àtomi tí injection wọn replace, òun ló wá come out to be Expired.
Expired.
Ẹ tẹ̀síwájú.
So nígbà tó di alẹ́ Saturday tí mo fẹ́ kúrò mẹ́, èmi àtọ̀rẹ́ mi gan kan la jọ wà bẹ́ẹ̀ ní past 10 towards to 11. Wọ́n sì bá mi sọ gbogbo process tó fi ń sọ̀rọ̀ yìí, tó ń claim pé my mommy has been unconscious kí n tó gbé wọn wá. She was talking and they can attest to it. In fact, ìgbà tó ń fún wọn ní oxygen, tó ń fi oxygen sí wọn, wọ́n complain oxygen yẹn ní àwọn lára wọn ò fà yẹn. So ṣẹ́ni tó wà unconscious ló máa máa yọ oxygen nínú, tó máa máa complain pé oxygen yẹn ní àwọn lára. So alẹ́ yẹn àwọn sọ wọn pé ká máa lọ lé pélé tí ń ṣú o, and I left there around past 10 or to 11. Nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday pé because every day àárọ̀ màá kọ́kọ́ ya bẹ̀, máa check wọn, tí bá ní láti sanwó kan ṣe test, I will take care of it, then go back, màá tún padà wá lọ́sàn-án.
Wọn kì í gbà kéèyàn dúró tì wọ́n lọ́jọ́ kejì ni.
No, àǹtí mi dúró bẹ́ẹ̀ kí Female ward náà wà, so wà.
Èèyàn kan.
So mo lọ. Nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday, mo bá wọn, mo rí pé wọn ò lajú, wọn ò sọ̀rọ̀. Mo ní àǹtí mi pé kí ló ṣẹlẹ̀? Àǹtí mi wá ní à pé wọ́n fún wọn lóògùn kan lánàá, pé bí yóò yẹ kóògùn yẹn mú wọn sùn, pé wọ́n tún wá fún wọn ní oògùn yẹn the second time, pé so bóyá méjèèjì ló wá ṣiṣẹ́ at the time lára wọn ló jẹ́ kí wọ́n wà báyìí, wọn ò lajú. Nígbà wọn náà ti ń observe wọn bẹ́ẹ̀ pé àwọn olóògùn bí oògùn yẹn ṣe. So mo wá ní ah, pé well, if that's the case, let me talk to the consultant. And I went to her and I asked her, mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Why is she like this?" Wọ́n ní àyípa àwọn ló mọ̀. Mo ní, "She's unconscious." Wọ́n ní, "No, she's not unconscious, she's just very drowsy." Wọ́n ní whether drowsy or unconscious, she's not talking, she could not see, she does not even know anything, she's just lying there. Wọ́n ní pé ẹ, mo ní, "So what's the problem?" Wọ́n ní they don't know, they have to retake all the tests again, that she go and make payment.
What is the problem? They don't know. What is the problem? They don't know. They have to retake all the tests again. That means nǹkan kan ti wrong táwọn náà ò mọ̀ mọ́. Kí ló wá fa tó wrong táwọn náà ò mọ̀ mọ́? Àmọ́ àmọ́. Ẹ tẹ̀síwájú.
So ìgbà tí mo ṣáà sọ̀tọ̀ wo, in fact, ìgbà tí mo fẹ́ sanwó gan, cashier tún stress, ó ní ẹ wà ó lè gba transfer, pé kí n lọ wá cash wà wẹ́. That's by the way. Mo ṣáà eventually wá cash, mo sanwó yẹn, mo lọ sí church pé tí n bá ti ṣetán lọ́sàn-án, I will come back. So church mo wà tí àǹtí mi ti snap picture oògùn yẹn sí mi pé à tablet sọ fún wọn lálẹ́ àná tí àwọn sọ lélẹ̀ wípé so àwọn kọ̀ wò ní káwọn máa check gbogbo àwọn yẹn táwọn ti pack náà, wípé ah, tablet tẹ fún wọn yìí, ó ti expire láti January, wípé so that now prompted her to take the pack of the injection tó ti ń fún wọn láti Bódìjà títí tá a fi gbé wọn dé ìdí àpẹ yẹn. Làwọn lọ wọ àwọn wípé jẹ́ káwọn tiẹ̀ wo every other thing tó fún wọn. So àwọn rí pé injection yẹn ló wà available, àwọn mú pack, àwọn check ẹ̀, àwọn rí pé the injection is also expired. So wọ́n kàn send méjèèjì sí mi.
Ìyẹn láti April.
Bẹ́ẹ̀ ni, wọ́n yẹ send ẹ̀ sí mi. Mo sọ fún ẹ̀gbọ́n mi ọkùnrin pé ah, nǹkan tí àǹtí mi send sí mi nìsín ni pé ẹ jẹ́ ká lọ sí Mólì. So ìdílé àwọn méjèèjì kúrò, àgbéra lọ sí hospital. Nígbà tá a débẹ̀, mo ṣàwọ̀ bẹ̀, mo lọ bí àǹtí mi pé àwọn pack yẹn gẹ́gẹ́ kí n fojú mi rí fúnra mi. I saw it and I took them from her. Mo lọ bá doctor, mo ní, "I need to talk to you." Ó ní pé àwọn busy. Then the doctor, a female doctor from the children ward, ó bọ́ta, ó ní kí ló ṣẹlẹ̀? Ó sọ wípé now I just found out that the injection you been giving my mom is expired, and last night you gave her this particular tablet tó ti expire náà láti January, and I came here this morning, mo béèrè pé why is my mommy unconscious? She has never been like this, even before we brought her to the hospital, and all the time she has been here, she has never been unconscious. Wọ́n ṣe jẹun tí wọ́n mọ̀ mi. And I have come to discover that you gave her this drug last night. So kí wá ló ṣẹlẹ̀? Mo lè dé láàárọ̀, mo béèrè pé pé tí wọ́n wà unconscious. She said you don't know, that you have to retake all the tests. Now I discover that you gave her an expired drug. So how are you going to tell me that this expired drug is not responsible for her being unconscious? So the female doctor ìyẹn wá sọ pé àtúnjẹ́ kóun wọ àwọn ògùn yẹn. She now took them, ó yẹ méjèèjì wò, ó lóun bọ̀, ó lọ ní ìbọn tó lọ, ó padà wá. She now came to tell me that well, wípé the particular tablet like 6 months expired now. Òun wà ní pé okay, this is very expired, but this injection is just 2 months expired and they can still use it because they can use an expired drug for up to 3 months. That was what the first doctor said, 3 months after expiry date. Then I told her immediately that no, this is just a defense mechanism. An expired drug is an expired drug, whether a day or a month. So ìgbà tí mo sọ yẹn fún, ó ṣáà sọ pé well, wípé ṣé mo ṣáà mọ̀ pé she is not the one in charge of my mommy's case, that the other doctor will come. Then when the other doctor that was in charge of the case came, she's a female doctor too, mo wá lọ bá pé now I came here this morning, you were there with the consultant, tí mo béèrè pé kí ló ṣe mummy mi, and you said you don't know. I just discovered that you gave her this tablet last night after I left, and this morning she's unconscious. Now the injection you've been giving her since she has been at Bodija.
Ẹ dúró ná, ẹ dúró ná. Ọ̀yá ọ̀yá, máa sọ̀rọ̀.
So mo wá sọ fún wọn pé mo rí pé injection tẹ́ ń fún wọn láti Bódìjà náà, ipò náà ti expire. So that's to say
No, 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 wait, wait, wait. Ẹ jẹ́ kí n get it right o.
Injection tí wọ́n ń fún wọn ní branch wọn ní Bódìjà, òun náà ti expire.
Yes. Òun náà ti expire. Tablet tó tún fún wọn ní branch wọn òun náà
Tán branch ní tìlẹ̀ àpẹ náà. So that means pé kò sí pé branch wọn ní ẹyọ kan ni wọ́n ti lo expired drug and injection.
I said, this is not, this is not a mistake. Yes, this is not a mistake and it is not a one-time thing. From your two different branches, you gave two different expired drugs from two different branches. And kò dẹ́ ṣe pé ìlú lẹ́ẹ̀kan péré, you have been using this injection on her since we brought her to this hospital láti Thursday. Today is Sunday and you have been giving her this injection two times every day. And you inject one, and you inject it straight into her vein. And you are telling me that you don't know what is responsible for her being unconscious. She now said, well, she will tell me that the drug, they can actually use the drug up to 6 months after its expiry date. Money I use pé I cannot even take that from you. But anyway, she's not the one that will answer to that. That I need to speak to her superior. Then I left the hospital and I came back again with hopes that, okay, I'll see the consultant so I can talk to her. When I came back, I didn't meet the consultant, so I came with somebody. So I was telling the person that this is the doctor that said she can use an expired drug up to 6 months. She said yes, that she's not refuting, that she even told the pharmacist, the chief pharmacist, the consultants, and the whole team are aware, and they are all on the same page that yes, they can use the drug. That was what she told me. And I told her that, okay, if this is the case, I won't say anything. Then I went straight to the station to tell an officer. Wọ́n ní àwọn máa arrest, and I told them that.
Ẹ sọ Yorùbá kó lè yáwó yẹn dáadáa. Wọ́n mọ̀ fẹ́ gbé èbó torí wọ́n rò pé ẹ̀dá kan mọ̀ ojú yín dúdú lẹ́ fi wádìí dìgbò.
Mo lọ sí Mo lọ report. Wọ́n ní kí n make statement káwọn lọ arrest wọn. Mo á sọ pé no, mi ì fẹ́ kẹ́ ẹ tí lọ arrest wọn because my mommy is still there and she's still unconscious. Mi ì dẹ̀ fẹ́ fa wàhálà. I just want them to take care of my mommy, and my mommy cannot be there kí n tún máa bá wọn jà. So at the same time, torí tọ́ta wọn bá padà kú, wọ́n máa sọ pé wàhálà Yóò yẹ kán tọ́jú wọn pé so ẹ ṣáà fi wọn lẹ̀, but I just want to inform you people pé this is the situation on àwọn dẹ̀ bèrè pé ṣé mo ní evidence.
Wọ́n mọ̀ jẹ́ pé wọ́n ní wàhálà tẹ̀ ń fà ní ìdáwọn ráàyè tọ́jú wọn.
Mo dẹ̀ ti mú páàpù mi àti tablet ẹ̀ kúrò lọ́sibítù and I presented them to the officer. Wọ́n check gbogbo ẹ̀. So from headquarters, wọ́n ní kí n lọ sí testing ground nídìí àpẹ náà. I met an officer there too who I told to, tóun náà sọ pé àkáwọ̀ lọ bẹ̀ pé no, ìyá yẹn gbọ́dọ̀ kú, and I maintained my stand that no, mi ì fẹ́ fa wàhálà, let them just treat my mother, lórí tá bá di tó bá di wàhálà sí, my mommy eventually die, wọ́n á ní ọ̀rọ̀ wàhálà ni. So I told them. When I came back to the hospital, I met a male doctor tí mo rí ní Bódìjà nígbà tá a kọ́kọ́ gbé wọn, and I told him that please, I need to talk to you, that I just discovered that injection tẹ́ ẹ fún mọ́mi látọ̀tà ti gbé wọn wá, ó ti expire. Lálẹ́ àná wọ́n tún fún wọn ní another expire, pé ṣé ó ti lọ rí mọ́mì mi nínú ward? Ó ní pé òun náà ti rí wọn. Mo ní you can attest to the fact that she has never been this worst látọ̀tà tí a ti gbé wọn dé, tí wọn lajú, tí wọn ṣe ní. Ó lóun mọ̀. Mo ní now I have gone to make a report and your doctor told me, one of your doctor that attended to her this morning, ó sọ fún mi pé she can use an expired drug up to 6 months, and I'm going to get her arrested for that statement again. So doctor wa ní ṣé doctor ni mo ní issue pẹ̀lú àwọn hospital? Mo ní issue mi ni, my issue is with every single person tó ti take part nínú care mọ́mì mi. The doctor now said, ah, that I should calm down, that ṣé mo rí pé gbogbo àwọn tó ti ń take care mọ́mì ni mo fẹ́ arrest báyìí? Mo wá ní, ah, it is not a matter of bóyá kí n calm down or not, you people need to take responsibility for this thing. Ó wá sọ pé okay, wípé will I still press charges even after my mom is fine? And I categorically told him, I said, if my mommy is fine, then I don't have any problem. All I need you people to do is let my mommy be fine, because tẹ bá sọ pé òògùn yín kọ́ ló jẹ́ kó wá unconscious, why is it that after tẹ fún wọn lóògùn wọ́n became unconscious? Ó ṣàṣọ pé okay, pé the issue has escalated and they've told the MD and all, wọ́n ti sọ fún MD, wọ́n ti sọ fún management that they will come and attend to me. So ọjọ́ Sunday yẹn, mo fi wọ́n lẹ̀, wọ́n ṣì wà unconscious síbẹ̀. Then ìgbà tí mo padà dé hospital ní ọjọ́ Monday náà, mo sì bá wọn bẹ́ẹ̀ náà, mo bá wọn tí wọ́n attend sí wọn lọ, mo bá consultant bẹ́ẹ̀. So consultant yẹn sọ pé òun fẹ́ rí mi. Ó ṣàbá mi sọ̀rọ̀ pé ẹ àwọn understand pé ẹ lè wà financially restrained, pé bí a kò sówó, pé àwọn understand pa ti náwó, pé màá ní láti jẹ́ kí n mọ̀ pé condition mọ́mì mi serious, àwọn náà take care wọn, kíníkan kíníkan. Mo ṣáà mọ̀ pé what's the point? Mi complain fún yín pé mi ò rówó san.
Ẹ̀ tí mo fẹ́ béèrè ni pé ṣé ẹ ti complain
Àǹtí mi tó wà mẹ́ta bá ti ní kán san wọ́n ní mi sí lára nǹkan jẹ́ kí n dé. Tí n bá dẹ̀ ti dé, every payment ẹni ká lọ san, I was making the payment. So wọ́n á ní pé ẹ then the issue of the expired drug, wípé ẹ wọ́n ti escalate, pé MD gan wà bí ẹ pé kò ń ṣe pé àwọn try láti ṣe damage control, pé bọ̀ nǹkan ló fa condition tí mọ́mì mi wà, wípé MD gan wà níta tó fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní ẹ àwọn mọ̀pẹ́ táwọn bá ní kí n sọ̀rọ̀ ẹ̀yà kún dẹ̀ ní òkè, mo ti gbọ́, and I didn't say anything. Mo bọ́ta, MD pé mi, wọ́n ní, "Ah, David, how are you?" Pé ṣé wọ́n lọ́mọ màmá, wípé màmá is very very ill, kíní kan, wípé so àwọn rí pé oògùn táwọn fún wọn tẹ́lẹ̀ òṣìṣẹ́, so àwọn ti change oògùn wọn sí very expensive antibiotics nísìnyí, wípé so kí n ṣe hold on, tèmi náà bá ti ní improvement, at least màá lè sanwó ẹ̀, wípé àwọn tí ní kí n mówó wá. So mi tún sọ̀rọ̀, mi sọ anything. Àǹtí mi wá padà sọ fún mi pé àárọ̀ yìí tí nọ́ọ̀sì dé, Táwọn sọ pé oògùn ti expire ní nọ́ọ̀sì yẹn béèrè pé bo làwọn ti ra injection, làwọn sọ pé Bódìjà náà ti kó fún wa o. Ní woman wa palẹ̀ gbogbo ẹ̀ mọ́, wá ní àpò ṣiṣẹ́ ni pé tí situation bá wà bẹ́ẹ̀, táwọn bá lóògùn kan tí ò bá ṣe, àwọn máa change ẹ̀. Ó palẹ̀ mọ́ gbogbo injection yẹn lẹ̀.
Ó kó lọ.
Wọ́n kó lọ. Ọlọ́run ní ká ti mú pack alákọ̀ọ́kọ́ yẹn lẹ̀, ìta rí yẹn tó ti já aṣáà níyẹn lọ́wọ́, so wọ́n kó lọ. Lẹ́yìn ìgbà ẹlẹ́mìí sọ fún mi pé àwọn ti switch to more expensive antibiotics, pé máa rí improvement within 3 days. So hopefully, mo pé, well, if you say I will see improvement within 3 days, I'm fine. Let me just see the improvement. I don't have an issue with you. Then on Tuesday, mo tún padà dé náà, same thing. Lọ́jọ́ Tuesday yẹn, mo wá débẹ̀, mo wá sọ wọn pé mo wá lọ bá consultant pé, "Wait, what exactly is going on? You people said I will see improvement. Now my mommy is still like this and I came here this morning." Àti mi wá sọ fún mi pé àwọn lọ bẹ̀ pé ó ní test kan tí wọ́n ní káwọn sanwó ẹ̀, ìgbé so wọn ò tí ì ṣe test yẹn, pé so wọ́n á ní káwọn sanwó test ni. Àwa ní kán jẹ́ kí n dé ìgbé bọ̀, since tí wọ́n ti ṣe first test yẹn o, kán fowó ẹ̀ replace ilé kan ṣe yẹn so that tí n bá ti dé, I can make the payment. Mo wá lọ sọ fún consultant pé, so why did you, wọ́n á ní no, pé that's not possible, pé kò sí test kan tí wọ́n ní kán ṣe tí àwọn ò tí ì ṣe. Mo ní, "Okay, if that's the case, but now how about my mommy's case? State tó ṣì wáyé, she has been like this since Sunday and you are not doing anything." Ó ní àwọn ṣiṣẹ́, there is improvement ẹ kìíní kan. Mo ní improvement ẹ̀ sọ, èmi ò rí. I can only speak for whatever I see. What I know is my mommy was never like this. Wọ́n dẹ̀ ti wá rí báyìí, so tí wọ́n bá ti lajú, tí wọ́n dá mi mọ̀, tí mo jẹ́ ọwọ́ ọmú, tí wọ́n feed mi pé okay o, I will know that there is an improvement, torí even though ara ni wọ́n complain, wọ́n sì dá mi mọ̀, wọ́n sì sọ̀rọ̀. So eléyìí tí wọ́n lajú, tí wọ́n gbọ́wọ́, tí mo gbọ́ wọn tó ń jábọ̀, and you are telling me there is an improvement. Ẹni ẹ ti check BP wọn, wọ́n ní malaria, wọ́n ṣe kinní kan, tí gbogbo ẹ̀ bá ti stable, wọ́n á lajú kinní kan. Mo ṣáà ní all of these things kò kàn mí. And one thing I will say is, now ẹ tí wọ́n sọ pé kí n tún lọ sanwó test mi henceforth, mi ìlówó kankan tí mo fẹ́ san mọ́. Is either you people start taking care of her for free, tára wọn bá ti yá, give me my bill, I will pay it, or take her back to how I brought her to you, kàn tiẹ̀ kọ́kọ́ lajú, and I will take her somewhere else. Wọ́n á ní ẹ báwo làwọn ṣe fẹ́ ṣe yẹn? Wọ́n á ní, "I don't know, it's on you," torí ẹ̀yìn lẹ fún wọn lóògùn tó fi wà unconscious, and if my mommy should die, it will be on you. Only it is not on them, blah blah blah. Nǹkan tẹ́mi bá fẹ́ kí n sọ fún wọn, mo ní mo ti sọ nǹkan tí mo fẹ́. I'm not going to pay one kobo until tí mummy mi bá tó lajú báyìí, or kẹ́ ẹ dá wọn padà sí bí wọ́n ṣe wà, kí n lè gbé wọn lọ sí hospital mi. Ó ní ẹ̀ẹ̀kan tí mo fẹ́ pé MD ló lè dá. Mo dẹ̀ ní, "Okay, call the MD, let me speak to her." Wọ́n ṣà lọ, wọ́n ní MD sí lára PA MD wá bá mi, and I explained to the MD's PA pé wọ́n ti ń fún mummy lóògùn tó expire ní branch ní Bódìjà. Wọ́n fún ọ ní injection tó expire, wọ́n lò láti Bódìjà, wọ́n lò débi ní ibi náà, wọ́n tún fún wọn tablet lálẹ́ àná, òun náà tún ti expire 6 months, two tablets. Ẹ̀dẹ̀ sọ pé òun kọ́ ló fà á, tí wọ́n ní kí n máa sanwó, and I told you that I cannot pay. This is mo fẹ́ fi rí MD ní ó ṣáà ní MD òsì lára pé òun máa arrange meeting pẹ̀lú èmi àti MD. Mo dẹ̀ ní, "Okay, the problem is not when I will see the MD." Mo bẹ̀rẹ̀ pé báwo MD adé olóhùn mọ̀. Mo ní, now the problem is not when I will see the MD. My concern is if I will eventually see the MD, because NMD ò sì lẹ́sìn ẹ̀, so ẹ̀ lè test yẹn náà. Mo dẹ̀ ní okay, with the hopes that okay, the PA will call me to come and meet the MD. Mo inform daddy mi, inform our siblings mi pé this is the situation on ground, pé kìíní kan. Then nígbà tó di àárọ̀ Wednesday, PA yẹn wá pè mí pé, ah, in fact, mo ti dé hospital, mi àti daddy mi àtẹ̀gbọ́n mi.
Do you need water?
Yes, sir.
Yeah.
So àárọ̀ on Wednesday, èmi àti daddy mi àtẹ̀gbọ́n, torí mo ti inform wọn nípa issue of expired drug and the situation tí mummy mi wà. So èmi àti wọn gbogbo alájọ lọ sí hospital láàárọ̀ Wednesday. Bí mo ṣe ń park níwájú hospital tí mo fẹ́ bọ́lẹ̀ ní kọ́ PA MD wọlé, tó ní pé, ah, Mr David, pé òun promise láti arrange meeting pẹ̀lú èmi àti MD, nígbè so MD wà lára ọ̀dùnbá ìpọ́n fẹ́ rí mi o. Mo dẹ̀ ní okay, wípé mi náà ti wà níta hospital, wà ní okay, pé MD wà ní reception, pé kí n máa wọlé bọ̀. So when I got to the reception, mo rí MD àti several other staffs. They were about eight or thereabouts. So wọ́n ṣáà ní pé àrí pé a ní meeting nínú conference room. Mo ní, "Okay, but this is my daddy and this is my brother." Àjọ wà ní gbàtà dénú conference room. So MD sọ pé okay, she needs to talk to us, pé torí tí issue bá ti dé báyìí, they need to carry the family along, pé condition tí mummy mi wà sí, it is only miracle that we can expect, wípé so làwọn ṣe ní káwọn prepare mind wálẹ̀ kìíní kan. So at that point, mo sunkún. Wọ́n ṣáà ń bẹ̀ mí pé, ah, wípé sorry, pé I understand pé you are the last born, kìíní kan kìíní kan. So that mi wá sọ fún wọn pé now he found out that ẹni expired drug, wípé so ẹni tó ń fún Ìyàwó àwọn ní expired drug, tí doctor yẹn tún justify ẹ̀, ṣáwọn wà ní sọ pé this doctor is an agent of the devil? MD ṣáà sọ pé, "Ah, no, that's not the case," pé àwọn náà understand kìíní kan kìíní kan, wípé pé ká ṣàlọ́ wọ́n pé dẹ̀ àwọn ní àwọn prayer tí wọ́n máa lọ pray pẹ̀lú àwọn, ní kí n tẹ̀lé wọn. Mo ní mi lọ. Wọ́n ṣáà persuade mi pé kí n lọ. Ìgbà tí mo débẹ̀, she was still the same. Wọn ò lajú náà, wọn ò gbọ́wọ́, wọn ṣe anything. So they prayed for her and then I left the hospital. Bí mo ṣe kúrò lọ hospital, mo padà lọ sí station, police station, to lọ fún wọn ní status update. Then mo pe lọ́ọ̀yà mi, torí mo ti sense pé at this point she was most likely going to die. So mo ti inform lọ́ọ̀yà mi pé, torí mo ti inform lọ́ọ̀yà tẹ́lẹ̀ látọ̀dọ̀ tí mo ti find out nípa expired drug tẹ́lẹ̀, just in case anything goes wrong, I'm going to drag these people, I'm going to have a case with them. So mo sọ fún pé you should start preparing my lawsuit. So bí mo ṣe lọ lé padà, bá tí mi ṣe pè mí lọ́sàn-án yẹn pé ká máa bọ̀ padà, pé wọ́n ní wọ́n ti give up. So mo ṣáà padà lọ sí hospital. Mo débẹ̀, mo ṣáà rí pé wọ́n ti give up lóòótọ́. Bí consultant yẹn ṣe rí mi, wọ́n dìde, wọ́n kúrò wájú mi. Meanwhile, lọ́jọ́ Sunday, lọ́jọ́ Monday tí mo kọ́kọ́ bá consultant sọ̀rọ̀, tó sọ pé ó fẹ́ lọ pé MD wa, the consultant herself even told me that her husband is a pharmacist and she can tell me. In her words, she said, "My husband is a pharmacist and I can tell you for free that there is nothing wrong with the drug and the drug is not harming your mother and the drug is not responsible for her situation, but they can use the expired drug to some extent," in her words. And I said, "Okay." So wọ́n ṣe rí mi, she stood up, she left the place. So mo ṣáà lọ. Immediately I left, I just told my brother to arrange for the morgue, pé kí n sanwó morgue, wọ́n gbé wọn lọ mortuary. I didn't tell them where I was going. I just went straight to my lawyer to inform him that my mom eventually died. Látọ̀yọ́ tó ń lẹ̀ fún wọn lóògùn yìí ni wọ́n ti lajú. So I'm going to sue these people and they are going to pay me damages and they are going to give me a public apology and refund all my money, because látọ̀yọ́ tí mo ti gbé wọn débẹ̀, ẹ̀ fún wọn expired drug, so all the treatment you giving her is not valid. Ẹ tún wá fún wọn lóògùn tó jẹ́ pé wọ́n wà unconscious. So now my point is, you people killed her because you refused to treat her. And I told my lawyer to please let them know that they owe me a duty of care. Mo sanwó fún yín láti tọ́jú wọn, ẹ fún wọn lóògùn tó ti expire. So whether the drug killed her or not, kálẹ̀ tọ́jú wọn, kálẹ̀ fún wọn lóògùn tó wà potent, she probably wouldn't have died. But because the drug you gave her was not working and I was paying you for it, so what is the point of paying you? What's the point of bringing her to you people? So I told my lawyer to send them the letter, and the lawyer told me that, okay, he's going to draft the letter and send it to them.
You mean the service you paid for was not rendered?
It was not rendered. So if my mom should die, whether as a result of the drug, expired drug or not, you people didn't treat her, and that is why she died. It is as good as kí n gbé wọn lẹ́sìdé kán dẹ́ kù sílé, and that would have saved me my money. But because I trusted you people to take care of her, so bóyá ògùn yẹn ló pa wọ́n o, bóyá òun kọ́ o, you people are responsible torí ẹ̀ treat wọn ni, and that is the case I am dragging with them. So whether they are coming out to say they want autopsy or not, I am not saying the drug killed her, but they killed her because they didn't do what I paid them to.